Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Pé a ní àlejò pàtàkì lọ́dọ̀ wa lọ́jọ́ tí òní tí wọ́n máa bá wa máa sọ lórí ọ̀rọ̀ tí a fẹ́ sọ. Lónìí, especially the topic tá a fẹ́ lọ fún has to do with this particular country of ours. Gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ, Yorùbá bọ̀, Yorùbá sọ wípé ìrọ̀rùn igi òun ni ìrọ̀rùn ẹyẹ. So which means wípé tí a bá fẹ́ sọ pé a ní kankan ṣe pẹ̀lú wa, ìlú tí a wà á jẹ́ sí pé à ń tanra wa ni. Bíbélì gan tiẹ̀ tún fi ẹsẹ̀ múlẹ̀, ó ní wípé ká wá àlàáfíà Jerusalem, ó ní kí àwọn tó ń wá kó ba lè ṣe rere. So for that reason, what we want to look at today is the state of our Nigeria, of our country Nigeria today. And with me today, I am coming to the studio, our Father in the Lord, the prophet of God, is an ambassador of God representing Christ on this earth, by the name of Prophet Akingbulugbe Ayodeji. Daddy, you are welcome to our studio today, sir.
Thank you, Olóòtú. Thank you very much.
Yes, sir. You are welcome, sir.
Ẹ ṣeun.
Yes, sir. Daddy is here today, and we're going to talk about the topic concerning our country, that we name state of the nation. Sir, Daddy, what gẹ́gẹ́ bó ṣe sọ fún àwọn aráalé, kó tó di pé a tún túbọ̀ tẹ̀síwájú, I would like you to greet our people. They are waiting for you, sir.
Ẹ̀yin ènìyàn mi pátápátá, mo kí yín o.
Yes, sir.
Ẹ kúlé o.
Yes, sir.
Ẹ sì kú lásìgbò tó wà lórílẹ̀‐èdè àgbáyé, torí kì í ṣe Nàìjíríà nìkan, gbogbo everywhere ni ó ti kan gbogbo wa. Bá a bá láàṣágun aláàjagun tó gun bá tún pọ̀ tó fẹ́ ká wọn mọ́lé, ṣé á gbìyànjú?
Ó di dandan, sir.
So Olúwa ní jẹ́ kógun jà wá.
Àmín lórúkọ Jésù.
Orúkọ mi remain the way that you spoke of me pronounced, Prophet Akingbulugbe Ayọ̀dèjì nínú ìjọ Celestial. Ẹ ṣé ẹ̀yẹ̀ yọ̀mí sí ìdásí sí wa.
Daddy, thank you very much, sir.
Yes, ma'am.
Yes, sir. You are welcome, sir.
Yes.
Yes, sir, Daddy. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, mo sọ lọ pé mo sọ síwájú wípé Nigeria is our country. Bíbélì dẹ̀ sọ fún wa pé it's in Jerusalem. And we cannot ignore what is happening around us, because even if the country is not at peace, àwa gan ta sọ pé à ń ṣe ìránṣẹ́ àbá wà nínú church gan, we can't even do anything. So for that reason, that is why I'm going to be asking you some questions on what the state of the country is on. Tá bá ní ká wò ó, ní 1960 láti gba òmìnira. Daddy, from that time till now, sir, looking by how things are happening around us, what level do you think we are in the country? Are we moving forward or are we going backwards? A ní ibo gangan ní wo la wà gangan ní Nàìjíríà of today, sir?
Olóòtú, ẹ ṣeun. Ṣé ẹ ti gbòmìnira ṣá?
Àfi k'Ọlọ́run kó ṣàánú fún wa, sir.
Olóòtú, kò sómìnira Nàìjíríà. Ìlú tí ò ṣe kan, ethnicity kankan ni wá, language kankan ni wá, culture kan ni wá. We are not of the same culture, we are not of the same language, we are not of the same what do you call it, anything. Everything we are doing, à ń force ara wa ṣe ni. We are forcing ourselves. You, if I may say, you are a Yoruba woman.
Yes, sir.
I am a Yoruba man.
Yes, sir.
And we could understand our language.
Yes, sir.
Kí Hausa kan wá sáàrin wa ń sàbí Fúlàní kó ràn wá, àwọn máa wò lẹ́nu ni, torí pé èdè wa ò jọra, culture wa ò jọra, and so a kàn ń jẹra wa níyà ni.
Bẹ́ẹ̀ni, sir. Yes, sir. So by design, sir, what you are trying to imply now is that even by design already, the country is not together.
The nation is not one.
We are not one.
We are only forcing ourselves. Our politicians are only forcing us together, and it won't work. More so, Ọlọ́run ló fẹ́ pín orílẹ̀-èdè. August 7th, 2019 ló lọ́ọ́ sọ fún mi. And I went on my Facebook handle.
All right, sir.
I pronounced it there. After then, ni agitation bẹ̀rẹ̀ láti ilẹ̀ Ìgbò náà. Àwọn Biafra náà wọ́n lọ ní 2021. Yorùbá làwọn lọ. Benue ti lọ ń tẹ owó tó fẹ́ lò nínú ìrìnàjò tiwọn. Àwọn Nàìjíríà làwọn lọ. Bí.
Sọ wípé nígbà tí ẹ bá rí igi ọ̀pọ̀tọ́ tó ń wé, kí ẹ mọ̀ pé àkókò ẹ̀rùn ti súnmọ́ etílé. Àkókò tí olúkúlùkù yóò lọ láti lọ ṣèjọba ara ẹ̀ òun ló wáyé. Nígbà yìí, bàbá Awólọ́wọ̀ ṣe kinní kan tó jẹ́ pé ó múnú wa dùn in the regional system of government tí wọ́n ṣe.
Bẹ́ẹ̀ni sir.
Bàbá Awólọ́wọ̀ make sure wípé òun tọ́jú ìlú yìí, kò sí ebi, kò sí ìyàn, kò sí ìjà, kò sí asọ̀, kò sí ìbànújẹ́. We have free education unto our children.
Bẹ́ẹ̀ni, yes sir.
Ọlọ́run tó dá ayé, tó dá Nàìjíríà nígbà yẹn, Ọlọ́run náà ló sì bẹ̀ lórí tẹ̀. Kò tí ì yípo padà. Àwa ènìyàn ló yí ipò padà, a yí ọkọ̀ padà. Àwa yí ọkọ̀ padà lárúkọ àlè yí ipò Ọlọ́run padà. Àlè yí ipò Ọlọ́run kẹwé ní torí pé kí ni, níbi tí bàbá ti ń ronú tó ń fọmọ ṣẹ́só, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó èèyàn sórí ìjọba tàbí tó fọ̀ sára wọn gorí ìjọba, wọ́n ṣe kí ni, wọ́n kó tọ́kì wọ̀lú àṣẹlẹ̀ sọ́tọ̀ pé wọ́n rí kí ni, wọ́n rí nutrient kan, kí ló pè wọ́n, mineral resources in a certain area, irú Sambisa Forest nísìn, wọ́n rí Philadelphia níbẹ̀ is as lucrative as anything in the global market.
Resources, okay. Okay, sir.
Ó tà ju gold lọ. Wọ́n rí inú Sambisa ń bẹ̀, òun ló jẹ́ kó lọ deploy àwọn Boko Haram wá síbẹ̀ yẹn tó ń pa àwọn ènìyàn ní ìpakúpa, tó ń lé wọn sá. Wọ́n explore kìíní yẹn in every day to day. Wọ́n dẹ̀ fi helicopter chopper, wọ́n fi kó lọ, wọ́n fi aircraft wọ́n fi kó lọ. Ṣó yé yín?
Yes, sir.
Now, a lot of things ló ń tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè tó jẹ́ pé kò jẹ́ kí a kò ìmọ̀ ṣọ̀kan. Nígbà yí bàbá Awólọ́wọ̀, region Yorùbá á ṣèjọba ara wọn, wọ́n contribute wá sí central. Easterners, wọ́n á ṣèjọba ara wọn, wọ́n contribute wá sí central.
Area tiwọn.
Northerners, wọ́n á ṣe tiwọn náà, wọ́n contribute wá sí central.
So Kálukú ṣà ń ṣe ti
Wọ́n ń ṣe ìjọba, wọ́n dẹ̀ yẹ wọ́n dára fún wọn. In fact, there was competition then, torí pé Yorùbá ń ṣe dáadáa, àwọn ẹ̀kọ́ emulate wa, Haúsá pàápàá ń ṣe, wọ́n mú emulate wa, nítorí pé wọ́n rí pé, ah, ọmọ rẹ̀. Meanwhile, àwọn British ló cause the problem yìí nígbà tó wá amalgamate wa.
Yes, sir.
The amalgamation was what caused this problem for us. Nísìnyí tó yẹ pé ní ìlú tí ó tòrò, kó sì bẹ́ẹ̀ ṣe lè ṣe é, Olúwa sì sọ pé òun fẹ́ pín nǹkan. Ẹ̀ bá ti ṣe kí ni, ẹ̀ bá ti seek Ọlọ́run. Even the present president wa yìí, bó ṣe gbọ́ràn tó, ó yẹ kó ti pe ìpéjọpọ̀ the three ethnicities, the three regions, kó ṣe kí ni, kí láti fẹ́ ṣe. Ẹ jẹ́ káwọn tó nílẹ̀ kó pín nǹkan wọn fúnra wọn, torí pé bọ́ọ̀ bá pín, kò sí bá ṣe ń ṣe yìí. You will always be coming up with wrong policies, wrong policies from time to time.
So thank you, Daddy. I thank you for answering our questions, sir. From what you said, sir, it's like you are like more of wípé the only way out of this country, because of how the things are now, is for everyone to go.
It's secession. Everybody should go to their region and take care of their region.
Separate Sir, what
Kọ́lọ́mú lọ dọ́mú ìyá ẹ̀.
Kò lọ gbé
In fact, nígbà tí máa ń dẹnu bọ ọmọ màmá tèmi, bó tẹ̀sí di flat tán, mo máa yóò ní lọ́wọ́ kan.
Ìyá èèyàn ni.
That's it.
Yes, sir. So now, from nǹkan tẹ́ wá sọ yẹn pé unless we all go our different ways before we can have peace or we can have tranquility or this country can be the way we want it to be. Sir, then if that's the case, I want to also ask you from nǹkan tẹ́ sọ yẹn náà ni wípé to you, a ti gbà wípé God's plan is not what Nigeria is. It's like àwọn tí wọ́n wá colonize wa nígbà yẹn, they are the ones that forced us together by our different tribes and all that.
Us
They believe that we can come together.
Which Awolowo called geographical location.
Location tí wọ́n pín nígbà yẹn pé according to our geographical locations. Now, sir, do you strongly now say that the only way out, there is no other way out, òun náà ni pé àfi tá a bá ṣàpèsá Ni a tó lè head somewhere in this country.
Yes. Yes.
Well, then if that's the case, tá bá wá ní ká wò àwọn tí ó wà dájẹ́ gẹ́gẹ́ bí olórí wa lọ́wọ́lọ́wọ́ báyìí nísìn, because I believe if they look at it, if they won't stand to gain anything in this pay division, do you think anybody can convince them? Is there any way we can go about? How can we put ourselves together and come to this agreement pé kó kálukú lọ títí lọ́tọ̀ọ̀tọ̀ sá?
Thank you. Àwọn fúnra wọn mọ̀. Tinubu has earlier said sometimes in the past that "I don't believe in one Nigeria," and he went on exile. Nígbà tí the then head of state tó lépa ẹ̀mí ẹ̀.
Yes, there was a time he had to go out of the
Tinubu is a very good politician who knows in and out of Nigeria.
Nigeria.
So when he says that he didn't believe in one Nigeria, he knows what to do and he knows how to do it. Tó bá lọ straight to it now, ayé akọ wọn pa. Ṣé o ti yé yín? Òun ló jẹ́ kó máa ṣe díẹ̀ díẹ̀. Ọgbọ́n political what system ló ń lò láti lè fi rí pé bóyá òun lè ṣe é, bóyá ni bóyá, because òun fúnra ẹ̀ mọ̀ pé kò ti bàjẹ́ jù náà.
Bẹ́ẹ̀ni sá. Bẹ́ẹ̀ni sá.
Ohun tó jogún bá lórí ìjọba tó gorí ẹ̀ yìí, oh my God, ohun tó lágbára ni. So ohun tẹ́lẹ̀ Ọlọ́run sì sọ fẹ́mi ni pé tó bá tàkókò, Tinubu máa jẹun sókè, ó máa lọ jẹ, nítorí wípé ó máa try gbogbo best yẹ, but pàbó ni gbogbo ẹ̀ máa bọ́ sí, nítorí pé kí ni?
Nígbà
À ń ṣe lédè kan, à ń ṣe culture kan. We don't believe in one another.
Yes, sir.
Yorùbá ò believe in Hausa, in Fulani. Tí British bá lè gbé AK-47 lè mú Fulani lọ́wọ́ pé, "Go and maim them, you are born to rule."
Bẹ́ẹ̀ni.
Tí àwọn náà pápá lè sọ pé, "We are born to rule," ó dẹ̀ ń gbé bọ́ tó fi ń tírẹ́tì ẹ̀ tó ń pààyàn kiri. Bẹ́ẹ̀ níbo ni peace wà? Ìlú tí ò sí àlàáfíà, ṣáà kan lè kójọ?
Kò sí, kò ṣeé ṣe.
Kò sí. Ìyẹn lèmi ṣe advice the present government that they should look into it. Tí Tinubu bá fẹ́, tó bá fẹ́ lórí yìí títí láéláé, kó pín Nàìjíríà. Olúwa ní either he likes it or not, òun máa pín. Mo sì dúró lórí ọ̀rọ̀ tọ́lọ́run sọ, torí pé tó bá ti sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà ló ń rí. Alágbára lọ́lọ́run wá.
I thank you very much, sir, for answering that our question, sir.
Olóòtú. Ẹ ṣeun.
Pé the only way out for this country, òun náà ni wípé àfi tí oníkálukú wa tá a bá lọ lọ́tọ̀ọ̀tọ̀ wa, tí Yorùbá gba ilé ẹ̀ lọ, Ìgbò náà gba tiẹ̀ lọ, Haúsá gba tiẹ̀ lọ. But there is one question I would love to ask you, sir, concerning what you just said now.
Go ahead.
Because n tó àmì ẹni wípé Yorùbá gan ní ọ̀rọ̀ kan tó máa ń sọ, wọ́n á ní pé ọwọ́ kan ò lè gbé ẹrù dórí. From the way Nigeria has been structured, unfortunately, if we talk about pé kóníkálukú lọ separate roads, do you not see or look at it that some areas, some regions or some set of people will suffer the consequences, in the sense that, for instance, look at us in Yoruba, the western part of the country? Listen, we don't when we talk about agriculture, it's like we are more dependent on other regions, like the north, for instance. Wọ́n ibẹ̀ lọ ti ń gbé ata wá, gbé some other things wá. Now, what will you say concerning this kind of thing? When the division happens, how are those people going to cope?
Olóòtú, ọ̀lẹ ló ń ṣe yín. Nílẹ̀ West níbí, ẹ ti wà so relax jù.
Bẹ́ẹ̀ni sá.
Ọlọ́run ní, "Go and till your what? Your land."
Lands.
Irin jáde ní ihò lẹ̀.
Bẹ́ẹ̀ni.
À ń lò fi gbélérò. Adìyẹ tí ẹ̀ ń tọ́jú pajẹ, ó ń kíyèsí àwọn àkókò àti ìgbà àdúrà. Ẹ̀yin ọmọ ènìyàn, kíyèsí ìgbà àti àkókò.
Àti àkókò.
Ẹ̀ ń fi àkókò ṣeré. Money misspent can be corrected, but time misspent is gone forever.
Gone forever.
So tí ẹ ò bá dàkókò yìí jí kiri láti ṣe kíni, láti tí ò ilẹ̀ yín, kí ẹ gbèrúgbìn.
That means
Ẹ wo lẹ́nu ọjọ́ bíi mélòó kan, mo visit ọ̀rẹ́ mi kan lé ẹ̀. Ó kó àwọn àpò cement, ó kó àwọn iyẹ̀pẹ̀ lómi sọ ẹ̀ sínú ẹ̀, ó gbé iṣu sínú ẹ̀.
Yes, sir. I've seen something like that.
Almost about, ó lọ sí about bíi 120.
Yes, sir.
Gbogbo wọn dé lọ sórí igi kan báyìí. Nígbà tó yá, nígbà tó máa wú iṣu jáde, ẹ bá rí nǹkan tí ó wú jáde nínú àwọn àpò wọ̀nyí.
Inú àpò, àwọn bags of cement.
Ó jọ mí lójú. Mo wá ní, this is another ideas of farming. Ibẹ̀ lẹ́lòmíì rẹ̀ ti máa ní ilẹ̀ tó lọ sálárú lẹ́yìn ìkùnlé ẹ̀ tí yóò rí iṣu kan ṣoṣo gbìn sílẹ̀. Ó ní bẹ́ẹ̀ bí wọ́n ti rí Fúlàní akóṣù wá, tí Haúsá bá kóṣù wá, òun á lọ sí gáréèjì bẹ̀ wá kàn ra ẹyọ kan. Kò ṣetán láti ṣe kíni, láti Fọwọ́ ara ẹ̀ ṣe ohunkóhun.
fọwọ́ ara ẹ̀ ṣe.
So ohun tó ṣe wá gbọ̀ngàn nìyẹn. Ọ̀lẹ, iṣẹ́ ọ̀lẹ ló ń bá wa jà lórílẹ̀‐èdè wa. Ilẹ̀ Yorùbá wà ní sọ̀lẹ̀ rẹ̀ gbọ́ pé iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ ó máa jalè.
níṣẹ́
Ìwé kíkọ láìsí ọkọ́ àti àdá kò pé, kò tí pé.
Yes, sir, yes.
So báwo bá padà sínú ètí ṣe lẹ̀sẹ̀, ẹ wo cocoa farm, Cocoa Board nígbà wọn lọ́wọ́. Àmọ́ wá chocolate jù, tá a bá tẹ̀ wá ṣe trade by barter, tá a kó chocolate fáwọn òyìnbó tó ní equipment tó máa sọ àmì ẹ̀ cocoa cocoa seed tó process ẹ̀ sí kó chocolate, àwọn máa ń gba chocolate padà nígbà yẹn lọ́wọ́.
Táwọn máa sọ
Nísìnyí àwọn Fúlàní yìí wọ́n rẹ̀. They came to the system, wọ́n bastardize it. They have not upstairs. The Fulani has nothing upstairs. So they came in, they bastardize everything. Ọ̀tẹ̀ wáyé nísìnyí, wọ́n ti get kí lórúkọ ẹ̀? Bàbá Sọjọ́ ó pa history rẹ̀ kúrò ní curriculum system wa nínú school. Bàbá àgbàlagbà yẹn, ẹ mi mọ bí Yorùbá ṣe máa sọ̀rọ̀, ẹ àwáyé má kú, ó mọ̀ ọ̀nà ọ̀run kò lọ. Wọ́n pa history rẹ̀. Ṣé wọ́n lè pa history? Ṣé Ọbásanjọ́ lè pa history lórí Bíbélì?
It's not possible.
Kò lè pa rẹ̀. History wà níbẹ̀ sí dọ́là.
Yes, sir.
Kí ni àwọn ọmọ yẹn ń dùn mí, ó ń kà mí lára nígbà mìíràn tí mo bá wo bí wọ́n ṣe treat àwọn ọmọ Nàìjíríà. I happen to be in the school nígbà tí Buhari tó jẹ́ military head of state, ó wá sí Ìdí Àgbọn gbà yẹn, Ìdí Àgbọn, wọ́n wá sí ìlú mi. A ti wà lójú ọ̀nà láti 9 o'clock àárọ̀ tá a expect pé president is coming. Nígbà tó máa di 2:45, oòrùn ti fẹ́ jẹ orí wa tán ní Buhari dé. I was fortunate that mọ́tò ẹ̀ dúró wájú mi, ó ṣílẹ̀kùn ẹ̀, bóyá ń jáde, ó ẹsẹ̀ tó gbèsè ó dàbẹ̀ pé mò ń wo bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Ó dẹ̀ náwó wá sí, òun náwó sí mi báyìí, èmi ló kọ́ náwó sí tí mo gbọ́ wọn ní, "These are the future leaders."
Leaders.
My olóòtú, tí mi bàbá jẹ́ olórí ìjọ, ọjọ́ wo ni mo fẹ́ ṣe kí ni mo fẹ́ di future leader ní Nàìjíríà?
Yes, sir.
Nígbà tí Buhari pàápàá wá rigmarole for another 8 years, nígbà tí kò wọ́n ti tán, wọ́n sọ̀rọ̀ àti wọn fún
So after 35 years.
After 35 years, òun ló sì tún wá wà lórí tó ń rigmarole. Ṣé o understand? So àwọn nǹkan wọ̀nyí is quite annoying.
Yes, sir.
Àwọn nǹkan tó bá yẹ káwọn ọ̀dọ́ ṣe, àwọn àgbààgbà tó rí ìwà nìkan gbọ́pọ́n, selfish ethic wọn, wọ́n á ṣe ìdílé wọ́n á ẹ̀kọ́ báwọn lè ṣe.
Daddy, God bless you, sir.
Kò sí nǹkan tó lè ṣe.
God bless you, sir. Thank you very much. Tabanika wo ojú ọjọ́ pàápàá, we have spent some time discussing this, and if you look at it, it's a topic that we cannot even just I mean, talk about in one single thing. We are talking of events that have been happening since 1960. See, different kinds of government have been coming, passing it down to others and all that. And still up to this moment, we've not really been able to achieve that Nigeria we really wanted. Ẹ rí i pé it's so unfortunate, but a mọ̀ wípé a ní Ọlọ́run tó máa darí wa fún ara ẹ̀, because when that time definitely comes, he will bring. He said, ó sọ nínú ọ̀rọ̀ ẹ̀gàn pé òun ti fi ọba tòun jẹ lórí Síónì tí ò ní sinmi lọ́sàn àti lóru. So that time will definitely come where God will put his own people and then he will put his own minds in them.
We are almost there.
We will get there by God's grace.
We are almost there.
Ẹ̀yin aráalé, gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ, ẹ̀yin náà rí, mo rí pé ẹ ti kọ́ ọgbọ́n kan tàbí méjì nínú ọ̀rọ̀ tí a sọ lénìí. Mo ní orí ibi tó ń lálùkù wà, nǹkan tí mo lè ní ká ṣe náà ni pé ẹ jẹ́ ká máa gbàdúrà fún orílẹ̀-èdè yìí. Ọlọ́run ló mọ ohun gbogbo, òun dẹ̀ ló lè ṣe ohun gbogbo. Òun ló ní plan ẹ̀ lọ́wọ́, and he knows what he will do to take us all into our promised land. Gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, èmi olóòtú yín, Elizabeth Adéyẹmí. Tó bá tún máa tún di ìgbà mìíràn, a tún pàdé ju báyìí lọ. Ọlọ́run á túbọ̀ dẹ́mi wá sí. We will come back again to treat another wonderful topic with you. Kó tó di wípé a fẹ́ máa lọ, I would want us all to always subscribe to our channel, that is Celestial Hour TV, so that ní bàbá bá ti ń ṣe àwọn program yìí, ẹ̀yin náà lè máa di ẹ lè máa Bá wa lọ nínú ètò náà and even for more viewers to be able to connect again, connect with us. So nítorí náà, ẹ ṣeun, thank you for your time. We will be meeting again by the grace of God. Have a wonderful day, everyone. Thank you.
Thank you very much.
Don carry am come. Better information, superb advertisement. We no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.